Show òru ni mò ń ṣe lálẹ́ yìí. Mo kí gbogbo ẹni tó bá wo show yìí àti ẹni tó bá padà wò. Mo kí wa bá ṣe ń kíra wa ní kí ọlá àti kígẹ̀ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Mo ṣẹ̀ṣẹ̀ wo show Ààrẹ Òpìtàn, Laji Abbas. So kó tó di pé kíní yẹn kúrò lórí mi ni mo fẹ́ sọ. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Òpìtàn fún ìmọ́lẹ̀ tí wọ́n bá wa tàn sí ọ̀rọ̀ yẹn pé Aláàfin nìkan ló ní ẹ̀tọ́ láti fi ènìyàn jẹ ọba ní ilẹ̀ Yorùbá. So Ààrẹ Òpìtàn sọ wípé kó tó di 19, ṣé 19 ọdún tí òyìnbó wá sọ gbogbo wa papọ̀ ní Yorùbá, kìkì Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀. Àwa tó kù, olúkálukú ń jẹ́ tiẹ̀ ní Àkókó, Ọ̀wọ̀, Èkìtì, Ẹ̀gbá, Ìjẹ̀bú. So eléyìí fi hàn pé àwọn baba ńlá wa, pé olúkálukú dẹ̀ ló ń operate territory rẹ̀. Tí wọ́n bá fẹ́ jẹ oyè ní ìgbà yẹn ní Ọ̀yọ́ tí ó ń jẹ́ Yorùbá, Aláàfin ló máa fi yàn jọba, ló máa fi yàn joyè. Ifẹ̀ lorírun wa. Ẹ̀hẹn. So àwọn ibì kan wà tó jẹ́ pé Ọ̀ọ̀ni ló máa fi wọ́n jẹ. Tí wọ́n bá fẹ́ jẹ oyè ní Ìjẹ̀bú, area territory Àwùjalẹ̀, Àwùjalẹ̀ ló ní ẹ̀tọ́ láti fi yàn jẹ oyè yẹn. Kí ni mò ń try láti sọ ni pé eléyìí fi hàn pé àwọn baba ńlá wa, wọ́n ti ní nǹkan tó ń pè ní regional government. Nǹkan tó jẹ́ kí n ṣe live show yẹn nìyẹn o. Nǹkan tó jẹ́ kí n ṣe live show yẹn nìyẹn. Àwọn baba ńlá wa ti ní nǹkan. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀ tí mò ń sọ, mi fẹ́ gbàgbé ẹ̀. Àwọn baba ńlá wa ti ní nǹkan tó ń pè ní regional government. Regional government tó òyìnbó ṣe ń sìn. Ṣé mọ̀ pé ní UK ń sìn, a ní Wales, a ní àwọn regional government náà operate Wales, wọ́n ní Welsh, Irish, British àti Scottish. So olúkálukú ló ní First Minister. Ẹ̀hẹn. So kí là ń try láti sọ ni pé ẹ dẹ̀ mọ̀ pé àwọn oyè kan wà tí wọ́n bá fẹ́ jẹ ní Welsh títí dì sí, àwọn political post kan wà níbẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe, tó jẹ́ pé ara Wales náà máa gbé, tó jẹ́ pé First Minister Welsh òun ló ní agbára láti ṣe. First Minister ti Scotland kò ní lọ máa lọ sí territory, kò ní lọ sí territory Wales. Ẹ̀hẹn. Ẹni tó dẹ̀ jẹ́ ti Ireland náà, ìyẹn Northern Ireland, òun náà kò ní lọ sí territory títí ẹ̀. Àwọn tí wà níbí náà, àwọn British náà, ó ní ibi tí agbára dé. So eléyìí fi hàn pé ìran káàárọ̀ àjíire ti dúró àti wà pa gan kí àwọn òyìnbó tó dé, kán tó wá da gbogbo structure àwọn baba ńlá wa rú, tó wá sọ wá di Nàìjíríà, tó wá da irú mọ́ ṣàpà. Tó wá da irú mọ́ ṣàpà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀ tí mò ń sọ, Àmúdálàt Jọkẹ́, ẹ káàbọ̀. Ayọ̀bámi Abíóyè, Fáṣọlá Àṣelà, Ìmọ́lẹ̀ Ifá, bàbá wa Táíwò Bánúsọ, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Prince Olóde Adébáyọ̀. So kí ni mo ń try láti sọ ni pé ó fi hàn pé a ti dúró, a ti dúró kó tó di pé wọ́n dé. So ìfàsẹ́yìn òun ni Nàìjíríà kó bá ìran káàárọ̀ àjíire. Ìfàsẹ́yìn gidi òun ló kó bá wa. Ṣẹ mọ̀, tẹ bá wo program yẹn, ó lè má yé èèyàn, but ẹ mọ̀ pé èdè òyìnbó ni regional government. Àwa ò kí ń lo gbogbo èdè yẹn government kankan. Àwa ní ètò ìṣèlú, ètò ìlú, ìṣèlú la máa ń ṣe lọ́dọ̀ wa. Òun náà ṣe sọ pé ìdá ìlú ni ìṣèlú. Tá bá ní ètò fún ìṣèlú, kò ní sí èdè pé ìdá ìlú ni ìṣèlú. Ṣẹ mọ̀? So àwọn baba ńlá wa, wọ́n bu ọ̀wọ̀ fún ara wọn, wọ́n respect ara wọn. Àwùjalẹ̀ níbi tó wà, òun ló ń control section ẹ̀. So Ọ̀ọ̀ni ló ń control section tiẹ̀, Aláàfin ló ń control territory ẹ̀. Ṣé mọ̀ nǹkan tí mo try láti sọ ni pé wọ́n ti wà organize. Kì í ṣe òyìnbó ló ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wa bọ́n ṣe ń ṣèlú. So ẹ mọ̀ pé bí ìgbà tí wọ́n á fi orí adé tẹlẹ̀, òun gan ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n fi orí adé, wọ́n fi tẹ ilẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó ti ń ṣèlú, ẹ wá dà wọ́n pọ̀ mọ́ àti ẹranko àtàsín, ẹ kó gbogbo wọn pọ̀, ẹ wá ní kí gbogbo wọn jọ máa ṣèjọba. Báwo ni ìlú náà ṣe fẹ́ tùbà? Nàìjíríà ò lè tùbà o, kò lè túṣẹ́. Mi ì ṣe pé Nàìjíríà Kò lè túbà, kò lè túṣẹ́. Way out ní kípa gba òmìnira wa, ká kúrò Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, òmìnira ní kẹ́ jẹ́ ká sowọ́pọ̀ ká gbà o. Òmìnira yẹn òun ní kẹ́ jẹ́ ká sowọ́pọ̀ ká gbà, because wọ́n da gbogbo nǹkan rú lẹ́ni ni. Wọ́n dàrú pátápátá ni. Wọ́n fi orí adé, wọ́n fi tẹ̀lẹ̀ bí nígbà tí wọ́n bá kó orí sókè, tó orí ẹni tó yẹ kó fẹsẹ̀ dúró, tó wá kórí ẹ̀ sókè. In fact, àwa Yorùbá ni wọ́n sì tì jù. In fact, wọ́n sì tì wá, wọ́n sì tì wá gidi gan-an ni. So mo máa rọ̀ wá, àwa ọmọ káàárọ̀ àjíire, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ òmìnira wa yìí, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ má jẹ́ ká ro torí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ ká fi òmìnira yìí ṣe priority. A ti ní ètò titi wa, bá ṣe ń ṣèlú wa, àti ní bá ṣe ń ṣayé wa. Tí wọ́n bá dẹ̀ wá kán wá da ayé wa rú. Ẹ bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bàbá Kọ́láwọlé, tó bá yẹ pé wọ́n wá kán wá da ètò wa rú lénìí, ǹjẹ́ mọ ibi tá a máa ti dé? Ṣé mọ ibi tá a máa ti dé ṣá? A ti operate regional government, we were organized. Kò sí ìran kankan ní gbogbo ayé tó nírú adé wa o. Fìlà ni àwọn tó wá kó wa lẹ́rú ń dé o. Ìgbà tó wá sọ̀dọ̀ wa náà, ọ̀dọ̀ wa náà ti rí adé o. Fìlà, ẹ lọ gbọ́gbọ́ àwọn ọba wọn o. Mi ò kàn ní time lálẹ́ ni bá gbé síta o. Fìlà ni baba ńlá wọn máa ń dé, hat táwọn tó máa ń da irun àwọn Fúlàní dé yẹn, òun làwọn ọba wọn ń dé tẹ́lẹ̀ o. Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ wa ni wọ́n á gba adé. Ẹ káàbọ̀ bàbá wa ẹ sì ti ṣe ay. Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ wa, Ọmọ́wùmí Kabir, ẹ káàbọ̀. Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ wa ni wọ́n gba adé o, ni wọ́n wá lọ ń dé adé. Ṣe rí bíi pé kí ọmọ kékeré máa control àgbàlagbà, òun nìkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Nàìjíríà báyìí. Ẹ àwọn irúkúrú, in fact, àkókò mà lọ́rọ̀ tí ò dáa o. Wọn á ní ọ̀nà yìí mọ̀ àwọn àkúrá, irúkúrú ọ̀nà, àwọn irúkúrú èèyàn, àwọn ni wọ́n á kó wá tí wọ́n wá ń jọba lé wa lórí. Àwa tá a ti dúró ṣánṣán, àti dúró, àti dúró déédéé. Ẹ́ so ẹ rò pé ẹ wọ́n ní tádìẹ bá lókun, ara ò rokùn, ara ò radìyẹ, ara ò lè rọ̀ wá. Èpè kọ́, èpè kọ́, ó máa worst sí ni. So gbogbo èrò wa báyìí, ọmọ mi ì ṣépè. Ṣe rí ẹ, mo sọ pé àwọn faith kan wà, mi ò àwọn faith, mi ò believe no. Àwọn faith kan wà tí ò make sense. Àwọn faith kan wà tá a ní tí ò help situation. Yes, a kàn ní faith yẹn ni kò work. Mo ti kúrò ní illusional faith, I'm now realistic. Gbogbo wa yìí, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká padà ká wo ẹ̀yìn wò, ẹ jẹ́ ká gba òmìnira. Ẹ má yẹ kán tàn wá jẹ mọ́, ẹ má yẹ kán tàn wá jẹ mọ́. Tá a bá gba òmìnira padà, bóyá regional government wa tá à ń ṣe tẹ́lẹ̀ náà la máa padà sí. Àwọn baba ńlá wa ti tó ayé wọn kán tó lọ. So ẹ wo ìyà 100 years nísìnyí, ẹ wo fàsẹ́yìn tó mú bá wa o. Àtìgbà tó ti ń ríran pé Nàìjíríà máa dáa, àtìgbà tí mo ti kéré, tá bá January 1st, 7 days la máa fi ń ṣàdúrà fún Nàìjíríà. Àdúrà ọjọ́ 7 la máa ń ṣe fún Nàìjíríà. Nàìjíríà ò improve o, Nàìjíríà ò improve o. Wọ́n ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, kò sí rírí tá a rí o. So nǹkan tọ́lọ́run ò so pọ̀ ní Nàìjíríà. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà o, àwọn èèyàn ló dá. Àtọwọ́dá ni, àtọwọ́dá ni. Àwa yìí dẹ̀ ni wọ́n fi kó bá àwa ọmọ aládé, àwa ọmọ aládé ẹ́, àwa ọmọ aládé, àwa tó yẹ pé àwọn ìgbà táwọn bàbá wa ti ń wọ aṣọ tí wọ́n tún gbà tí wọ́n bá sọ pé òyìnbó wá sí Áfíríkà, máa nǹkan sọ pé ó lóun bá èèyàn kan sọ̀rọ̀, mi ì tiẹ̀ fẹ́ dárúkọ kó má máa sọ pé èèyàn racist. Ó lẹ́nìyẹn wá ń sọ pé òun dúpẹ́ pé ìgbà táwọn òyìnbó dé, lòyìnbó wá wọṣọ fún àwọn baba ńlá òun ní ọba grandpa Ọ̀rànmíyàn. Wọ́n láwọn bá ènìyàn sọ̀rọ̀, wọ́n láwọn wá sọ pé wẹ́, tí òyìnbó bá wọṣọ fún baba ńlá tiẹ̀, baba ńlá ti àwọn kò rìn ìhòhò, pé because wọ́n bá ń kifá, wọ́n á ní Ọ̀rúnmìlà wọ sálúbàtà. Ṣé ọmọ ọdún tá a ti ń wọṣọ òkè, nígbà táwọn òyìnbó wá run archaeology lórí kíní aṣọ òkè tán rí nífẹ̀ẹ́ 4,000 years, ìgbà tí wọ́n ṣe carbon dating lórí kíní tán fi ń ṣe aṣọ òkè nífẹ̀ẹ́ níbi 5 years ago, 4,000, tó dẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ tá a ti ń wọṣọ, tí ìran wa ti ní aṣọ ìdánimọ̀, tá a ti ń lò lẹ̀kẹ̀. Àwọn adé táwọn baba ńlá wa dé gan kì í ṣe irú àwọn adé gbàǹtú ẹ̀yọ́, adé idẹ raw, àwọn adé diamond, àwọn adé gold, Àwa la wá di tá a mọ́ra wa mọ́. Torí pé wọ́n unify wa, wọ́n sọ wá di ìran, ìran wa kó àwọn rádaràda, wọ́n wá ní kó máa ṣe ọ̀gá lé wa lórí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ gbogbo wa, gbogbo ọmọ káàárọ̀ àjíire. Awakening, ẹ̀kọ́ tí mo kọ́ nínú show Laji Abbas tí mo wò, òun ni mo ṣe fi show ẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tí mo fi show Ààrẹ Òpìtàn bẹ̀rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún bó ṣe tàn mọ́lẹ̀ yẹn sí. Gbogbo àtọ́ bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Laji Abbas, Ààrẹ Òpìtàn, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ìmọ́lẹ̀ tó ẹ tàn, torí gbogbo kíní yẹn gan ò yé mi dáadáa. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí wọ́n tún wá tàn yẹn, ó mú kínú mi dùn gan. Mo sọ pé kí n tó sùn, mi ì fẹ́ gbé kíní yìí sùn. Because tí n bá gbé sùn, ìgbà mí máa ń rò pé mo fẹ́ ṣe nǹkan mi. Tó bá ti dọ̀la, ó máa kó kúrò lórí mi bó ṣe ń wà lára mi yẹn. Ẹ jẹ́ kí n dish ẹ̀ out. Ẹ ṣé bàbá wa sì ti ṣe yé wa. Yeah, specialize in beads. What of kíní? Sword ńkọ́? Tó bá ń ṣe ọdún ìgbàlẹ̀ nílùú wa, sword tó máa ń lò is gold, pure gold, raw gold ní sword tó máa ń gbé jáde nílùú mi. Tó bá ń ṣe ìgbàlẹ̀, tó bá ń ṣe ọdún ìgbàlẹ̀, tó bá ti ń ṣe, wọ́n máa ń ka oṣù fún ni. Raw gold ni, raw gold. Òun ni sword tó máa ń gbé. Kìkì wúrà ni, kì í ṣe kíní. Kì í dẹ̀ ṣàwa nìkan la nírú gold, la nírú sword yẹn tó máa ń lò. Kódà nǹkan tó ń pera wọn ní Star of David ìranù wa, ọ̀dọ̀ wa náà ti jí. Ó kàn jẹ́ pé ibi tí kíní yẹn wà jìnnà sì ń bá wa jáde. Star of David irọ́ òṣì tó ń ná ní káàkiri, ó wà lára raw gold tó máa ń wà ní ọ̀dọ̀ wa náà ti jí Star of David, ọ̀dọ̀ wa náà ti jí kíní star àwọn Òṣùgbó táwa fi ń ṣe governance lọ́dọ̀ wa. Òun lòyìnbó jí, tó wá jí sí, tó ló jẹ́ Star of David irọ́ òṣì tó ń pa káàkiri. Bó ṣe wà lára sword tó máa ń lò ní ìlú wa nìyẹn. Wọ́n fi jagun o. Òun làwòrò ìlú máa gbé lọ sí orí òkè. Òun ló máa gbé lọ sórí òkè. Tó máa lọ fi ṣe kíní. So, ṣé òyìnbó ló bá wọn ṣe? Wọ́n ti ní gbogbo àwọn kíní wọ̀nyí náà làwọn òyìnbó tún jí lọ́dọ̀ wa, tí wọ́n jí wá sí museum wọn. Tó kún museum wọn bọ̀. Ìyẹn kọ́ tẹ̀ là ń sọ lénìí. So gbogbo ara ẹ̀ náà ni o. So a bẹ̀ wá lórúkọ Olódùmarè. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gba òmìnira o. Ẹ jẹ́ ká gba òmìnira. Ẹ jẹ́ ká gba òmìnira. Kó tó di pé wọ́n ti ń fún wa lómi ìnira mu already. Ẹ jẹ́ ká gba òmìnira kúrò nínú omi ìnira èyí tí wọ́n wá fún wa. Yes, Adó Idẹ. Yes. Ṣé idẹ ni bronze ni? No, mo rò pé diamond ni bronze, àbí? Ṣé idẹ ni bronze, àbí? Ìrántí mọ́. Mo rò pé diamond ni idẹ. Idẹ, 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 idẹ. Bẹ́ẹ̀ ni sir, òmìnira jẹ wá lógún gan. A nílò ẹ̀ o. Ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò. So ẹ jẹ́ ká gbòmìnira, ẹ jẹ́ ká kúrò ní rándanràndan. Ẹ jẹ́ ká kúrò rándanràndan. Àwọn baba ńlá a ti wà establish. A yàtọ̀ sáwọn. Ṣé ẹ rí wọ́n ṣe wá sọ wá di ẹni bẹ́ẹ̀ ni wọ́n sọ wá bí ẹni tí ò mọ̀ kàn ṣe. Táwọn baba ńlá wa ti ń ṣèjọba ara wọn. Wọ́n wá wá, wọ́n wá tún ìjọba ṣe fún wa. Ìjọba ò, ṣé ẹ rò pé ó lè tùbà ni? Kò lè tùbà. Kò lè tùbà. Wọ́n lọ́ba òun pé méjì láàfin. Ọdún mẹ́jọ mẹ́jọ ni ọba ń ní olórí. Wọ́n tún wá ba monarchy system jẹ́ nísìnyí. Àwọn tí ò tiẹ̀ yẹ kó jọba náà kó síbẹ̀, yẹn kọ́ la tiẹ̀ fẹ́ sọ lénìí. Politician ló tún ń yan ọba. So báwo ni ìlú ṣe fẹ́ tùbà tó fẹ́ tùṣẹ? Kò lè tùṣẹ. Kò lè tùṣẹ. Èpè kọ́. Mi ò ṣépè fún yín o. Ìlú ò lè tùbà, kò lè tùṣẹ àfi tá a bá gbòmìnira. Ok, ṣé bronze ni idẹ? Ok. Ok. Mi ṣẹ́ èpè o. Reality ni mò ń sọ o. Kò lè tùbà. 2 years ago, ẹ mọ adúrú prophecy tán sọ, kò ṣẹ. Àwọn èèyàn gbé sórí Facebook, wọ́n ka gbogbo prophecy, kò ṣẹ. So Nàìjíríà ò lè tùbà, kò lè tùṣẹ.
Ọlọ́run kọ́ ló dá ẹ Nàìjíríà, ìlú tọ́lọ́run fẹ́ràn. Àwa káàárọ̀ ajíire lọ́lọ́run fẹ́ràn ń bẹ. Kò fẹ́ràn mi ní kò fẹ́ràn gbogbo ayé o. Ṣùgbọ́n àwa ló ń jẹ́ ẹni tí a yàn, àwa lọ́mọ òrìṣà, ẹni tí òrìṣà dá. Mi láwọn tó kù pé Ọlọ́run fẹ́ràn wọn. Ṣùgbọ́n Ọlọ́run ò ní ká jọ máa gbé. Ọlọ́run ní káwọn Ìgbò lọ máa ṣayé wọn. Ó ní kó ní Ìgbò má ṣẹrú. Ó ní káúsá náà má ṣẹrú anybody. Káúsá máa ṣọ̀gá Haúsá, kí Ìgbò máa ṣọ̀gá Ìgbò, kí Yorùbá máa ṣọ̀gá Yorùbá, kí Fúlàní máa ṣọ̀gá Fúlàní. Olúkálùkù máa ṣayé ẹ̀. Àwọn nǹkan àlùmọ́nì títí wa kan jẹ́ ká ráyè lò ó. Irú èpè wo nìyẹn? Kọ́lọ́run fi nǹkan àlùmọ́nì jíǹkì yín, kán dẹ̀ wá unify yín, kó dẹ̀ jẹ́ pé àwọn orí olórí ló wá ń gbádùn àlùmọ́nì náà. Ọlọ́run ò dálé ayé bẹ́ẹ̀ yẹn. Oko ẹrú kò sí nǹkan tó bàbá oko ẹrú. Àwa ń lé bàbá wa à ń ṣẹrú. 140 years la ti ń ṣẹrú. Happy slave ni wá o. Àti gbogbo àwọn millionaire Yorùbá tínú wọn dùn yẹn lọ́rùn káwọn lówó. Happy slave ni gbogbo wọn. Po happy slave. Kéèyàn máa ṣẹrú kínú ẹ̀ máa dùn. Ẹ mọ̀ pé tẹ́rú bá pẹ́ lóko ẹrú kì í mọ̀ pé ẹrú ni ó. Now. Bẹ́ẹ̀ ni. So mo kàn jókòó, mo ro gbogbo kinní yẹn. Yóò la fẹ́ ṣe yẹn dà. Èèyàn kan ṣe analysis kan. Analysis yẹn ó lágbára gan. Ó ní pé ìgbà tí Ọbásanjọ́ ṣe ìjọba, Ọbásanjọ́ ló represent South West. Ó ní kò sí pé Yorùbá ló ń kidnap èèyàn kankan àbí nǹkan kan wọn lọ kidnap. Ó ní but ìgbà tí Goodluck ṣe ìjọba, tá a bá ṣe ń wo program yìí ni o. Ó ní ṣe ni àwọn Niger Delta nígbà yẹn náà bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn. Ó ní ìgbà tó kúrò ní Goodluck tó tún padà lọ sí North, ó ní kíní yẹn tún kúrò ní South, ó ló lọ sí North. Ó ní the only tribe tí ò terrorize ní àwa. Àwa nígbà tí tiwa ó láwa. Ó ní ẹni tó tiẹ̀ tó sọ kíní yẹn kò tiẹ̀ kí tí wọ́n ń ṣe Yorùbá. Ara àwọn tó máa ń ṣe analysis ní Good Morning program yẹn, mo kàn wò ó lórí YouTube tí mo ti ń wo YouTube ní Ọ̀tẹ́dọ́lá and Co. Ẹ ṣé jàre. Ibi tí mo ti ń wo YouTube ní YouTube ti gbé kíní yẹn wá tí mo ti wò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. So ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn pé a yàtọ̀, a yàtọ̀ gédégédé. So ẹ jọ̀ọ́ o, mo fọlọ́run bẹ̀ yín. Nothing. Kò sí nǹkan tó ń jẹ́ regional system. A ní ká gbọ́ orílẹ̀-èdè tiwa, bàbá mi. Ká gbọ́ orílẹ̀-èdè wa. Ká má ṣe ìjọba bá ṣe ń ṣe nǹkan wa tẹ́lẹ̀. Ká má ṣerú ẹlẹ́rú. Àwọn baba ńlá wa ò ṣẹrú. Bí wọ́n kó wọn lẹ́rú nínú ilé wọn ni kò yé wọn ni, bóyá torí pé wọn ò gbóyìnbó dáadáa ńgbà yẹn. Wọn gbọ́ èdè, ẹ mọ̀ pé téèyàn ò bá gbédè lédè kò yé wọn ni. Èdè tí wọn ò gbọ́ yẹn ló kó bá wọn. Àwa dẹ̀ ti gbédè ńsìn, a ti rí pé kò pay. So kò pay. Ọlọ́run ò kọ wá pọ̀. Ọlọ́run ò ní kí Ìgbò máa ṣẹrú Yorùbá. Ọlọ́run ò ní kí Haúsá wá ṣẹrú Yorùbá. Ọlọ́run ò dẹ̀ ní kí Yorùbá lọ máa ṣẹrú Ìgbò. Ọlọ́run ò ní kí Fúlàní wá ṣẹrú wa. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní kí àwa náà má ṣẹrú Fúlàní. Bẹ́ẹ̀ ni. So olúkálùkù kó lọ ń lọ ẹ̀ so that a lè mójútó ọ̀rọ̀ ara wa. Àyè rí i pé tá a bá gbòmìnira ẹ̀, gbogbo eléyìí tán lẹ́nu wa ò kò, ẹnu wa máa kò padà. Ẹnu wa nínú wa la fẹ́ gbòmìnira gan, ẹnu wa ti ń kò. So ẹnu wa dẹ̀ máa kò padà. So àwọn náà ló da àárín wa rú. Àwọn náà ló tún sọ pé ẹnu wa ò kò. So ẹ̀bẹ̀ tí mo bẹ̀ wá nìyẹn o. Ẹ jẹ́ kí a gba òmìnira yìí o. Òmìnira yìí ṣe kókó o. Olódùmarè á dẹ̀ gbà fún wa o. Pẹ̀lú àṣẹ Èdùmàrè. No going back ni o. Yorùbá nation. Yóò ẹ wo ọmọ yàtọ̀ sí ọmọ àlè o. Ọmọ yàtọ̀ sí ọmọ àlè. Yorùbá ní ìtìjú púpọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ àlè. Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ àlè kan wà láàárín wa tó jẹ́ pé wọ́n ti ẹ̀ ń ṣara wa. Kò sí, àwọn kan ti dàárún wọn wà tí wọ́n ń ṣara wa. People are not part of us.
Àwọn kan wà, wọn ò ń ṣara wa, wọ́n dẹ̀ mọ̀ pé wọn kì í ṣọmọ káàárọ̀ ajíire. Tó bá tẹ̀ sọ pé àwọn fẹ́ ká gbòmìnira, inú wọn ò lè dùn. Ok, irú ọmọ Haúsá tó ti wá sí bóyá 200 years ago ni bàbá ẹ̀ ti wá sílẹ̀ wa, tó ti wá ń jẹ́ Ṣẹ́gun àbí tó ń jẹ́ Ṣẹ́gun, ṣùgbọ́n mọ̀ lọ́kàn ẹ̀ pa Haúsá ni wọ́n, torí wọ́n á ti pàtàn fún pa Haúsá ni. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Tó bá tiẹ̀ lóun bá wà ń ṣe agitation, inú ẹ̀, mo kàn fi Haúsá tẹ̀ ṣe ẹ̀, Haúsá Fúlàní, inú ẹ̀ ò ní dùn pé a kàn máa ṣe agitation yẹn lójú lórí ahọ́n ni. Lọ́kàn tí ẹ a máa wò pé, ah, ṣe mọ̀? So àwọn yẹn gan ló ń dalẹ̀. Àwọn yẹn gan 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 ló ń dalẹ̀. Àwọn tí ò ní ẹ̀jẹ̀ àwọn baba ńlá wa lára, àwọn ló ń dalẹ̀. Gbogbo àwa tá a jẹ́ ọmọ ojúlówó ọmọ ọkọ, tá a jẹ́ pé àwọn alálẹ̀ ló ní àtọ̀ tó gbé wa wá sílé ayé, tọkàntọkàn báyìí ni a fẹ́ fi lọ. Àwọn tó ń ṣojú méjì yẹn, àwọn crossbreeding ni wọ́n. Crossbreeding, crossbreeding. Tó bá yá, a máa bẹ̀rẹ̀, a máa ní kólúkálukú máa kí oríkì ilé bàbá ẹ̀, kó kí oríkì ẹ̀. Tó bá kí oríkì ló máa ń sọ̀tàn, kó kí méjìlá méjìlá. Tó bá kí méjìlá, àbí kó jẹ̀jẹ̀ ká tẹ̀ fi sí mẹ́wàá mẹ́wàá, kólúkálukú kì í, a fi mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ẹ wo, ẹ ṣé gbogbo ilé. Àsìkò ti lọ o. Ó dìgbà, ó dàárọ̀.